Bismillahi wa billahi wa bija'i rasulillah والسادات الأولياء ندرى يا نعم المولى. اللهم صل وسلم وبارك وتعنن على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أيها المستمعون المباركون، نحييكم بتحية إسلامية قائلا السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
Lẹ́yìn ọpẹ́ fún Ọlọ́run àti ìkẹ́ ìgẹ̀ fún anábùwà Muhammad, gbogbo àwa àlùmọ́ ànábì jákèjádò àgbáńlá ayé, à ń kíra wa kú ìsinmi òní, àtún kíra kú ọ̀sẹ̀ tuntun. Ọlọ́run jẹ́ kí á sọ̀pọ̀lọpọ̀ ìláyọ̀lá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Naam, akramakumullah. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, Fadilatu Sheikh Alhaji Abdulwasi Salman Waliyullah Atayese Jakmal Asadul Waizin, ọmọ babalágége àbúrò yá, hayakumullah. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé òní yìí kìí ṣe ọjọ́ halqa wa, a máa rí nǹkan tí ń lọ tí sì ń bọ̀ lórí social media lérí nǹkan méjì kan. Alákọ̀ọ́kọ́ ni Àbíkẹ́ Kankanran, Àbákẹ́ Kankanran àti Ummu Sibagi, ìyá Aláró. Tíra méjèèjì yìí, tíra àpìlẹ̀, tíra àlùbáríkà ni. Hayakumullah. Ọ̀rọ̀ wa ń lọ, ọ̀rọ̀ ń bọ̀ lérí ẹ̀, àmọ́ tá a bá tètè àtẹ́ǹdì sí ọ̀rọ̀ Àbákẹ́ Kankanran àti ìyá Aláró yìí, yóò padà escalate, tí ó gbalẹ̀, tí ó tóbi mọ́ àwa àlùmọ̀ lọ́wọ́ láàrin àwa Zumratul Mu'minin àti àwa tí a jẹ́ Markaziyun. Hayakumullah. Eléyìí ló yẹ kí a wá síwájú yín lọ́rọ̀ lẹ́yìn pé ẹ dákun, kí ni nǹkan tí ẹ rí sí ọ̀rọ̀ Àbákẹ́ Kankanran àti Ummu Sibagi, ìyá Aláró, àti pé kí ni contribution yín ẹ fi bá contribute sí ọ̀rọ̀ tí ń lọ yìí kó má padà wá kan Zumratul Mu'minin generally àti Markaziyun? Hayyakumullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله
Sallallahu alayhi wa sallam.
وعلى آله آل الله وصحابه ومن والاه.
Àmín.
Èyí tí ó gbé wa sí láìfù pàjáwìrì báyìí,
Hayyakumullah.
Fujiatul Mubashara.
Hayyakumullah.
Ó ti bá òun ní ọ̀rọ̀
Àbákẹ́
Àbákẹ́ Kankan àbáyá kún lọ pa gbogbo àwọn nǹkan tó bá máa pa mẹ́.
Kankanran.
So
àti Ummu Sibagi.
Àti Ummu Sibagi.
Ìyá Aláró.
Ìyá Aláró.
Hayyakumullah.
Kíni sólà yẹn lè tukọ̀ àbí? Àbákẹ́ Kankan àti Ummu Sibagi.
Ìyá Aláró.
Ìyá Aláró.
Hayyakumullah.
Ọlọ́nkọ́ wọlé Anabi Muhammad kọ́kẹ́ gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ti lọ.
Àmín.
Alibarika la ilaha illallah.
Àmín.
Èyí tí ń kọ́kọ́ ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé irú àwọn ọ̀rọ̀ báyìí kọ́ọ̀sì
Akramakumullah.
ọ̀rọ̀ kan ni tí ọjà sí wípé èèyàn gbọ́dọ̀ fi àwọn ojú kan wò. Ó ti yẹ gẹ́gẹ́ bí ẹni tí ọba máa ń ti ń ṣe.
Masha Allah.
So ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé téèyàn bá fẹ́ fi èsì fún ẹni tí ó challenge, torí tàhádìyà ni ọ̀rọ̀ Àbákẹ́ Kankan yìí. Tàhádìyà àwọn túmọ̀ wípé tíra méjèèjì yìí kò sí mùdírù kan,
kò sí ṣéìkù kan, kò sí ìmáàmù kò sí àfáà
ṣéìkù kan, kò sí ìmáàmù kan, kò sí mùdírù kan, kò sí mùkádàmù kan tó lè mọ̀ àyàfi tó bá wá kí. Sọ pé challenge nìyẹn, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
But challenge yẹn, a lè wí pé èèyàn lè challenge yẹn pẹ̀lú ọ̀rọ̀ mímọ́, àbí?
Bẹ́ẹ̀ni.
Yá ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ ọmọ ni mo wá challenge onímímọ̀ láti tó ń fi ṣe mọ̀nàkọ́ṣà ìlmíyà fún àwọn tí wọ́n bá jẹ́ àwọn àfa. Ẹ̀rí wípé kìí sàwọn ọmọ kéwu gan Bizat ni wọ́n challenge. Àwọn tó challenge làwọn mudiru, àwọn mudara, àbí?
Àwọn shuyukh.
Àwọn shuyukh, àwọn ulama, àwọn muqaddamu, àwọn khulafa, láwọn tó já sí wípé ojú ọ̀nà mímọ̀ yìí ni Iná ni wọ́n rìn.
àwọn wọ́n rìn. Hayyakumullah.
Ok, Abákẹ́ kankan yìí, nàmbà wà ní pé èmi ò kọ́kọ́ gbọ́ rí. Ó ti yé wa níjọ́ tí n ti ń bẹ láyé, this is first time tí màá kọ́kọ́ Gbọ́.
gbọ́.
So ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé kì í ṣèdè Lárúbáwá. You understand?
Àgbọ́yé.
So Lárúbáwá ò ní oríkì, kódà Haúsá ò ní oríkì, ó ti yé?
Naam.
Yorùbá ló ní oríkì. So a wádìí pé tíra yìí, ṣé Yorùbá ló ṣe, Yorùbá ló ní? Ṣé kéwú náà ni wọ́n fi kọ́ tó jẹ́ èdè Lárúbáwá? Ìdáhùn sí tàdíyà yẹn nu. Ó ti yé pé ṣé kéwú ni wọ́n fi kọ́ tó jẹ́ èdè Lárúbáwá? Ok, tó bá yẹ pé a mọ̀ pé Ummu Sibaghi, ó ti yé báwọn bá àti ẹ̀rí, a mọ̀ wípé èdè Lárúbáwá ni Ummu Sibaghi, àmọ́ Yorùbá rẹ̀ ó máa jẹ́ Ìyá Aláró, àyè bẹ́ẹ̀ kọ́? Ok, tá a bá mú àbákẹ́ kankan ìpínlẹ̀ ilẹ̀ Lárúbáwá, wọn ò ní máa ti ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ Ummu Sibaghi, gẹ́gẹ́ bí èdè wọn, wọ́n understand ti ń jẹ́ bẹ́ẹ̀. Ok, méjèèjì yìí wá ń jẹ́ tàdíyà. Ìwà wípé kò sí mùdírù tó lè mọ̀, kò sáfà tó lè mọ̀, èyí wọn ò tí ì di aáwọ̀.
Tí di
Kò sí ìdìjà. Ó ti wà lákọ̀ọ́kọ́. Ẹni tó kù ni wípé gbogbo ìgbà tí wọ́n bá ṣe tàdíyà fànàbì láyé,
Sallallahu alayhi wa sallam.
Wọ́n bá ṣe tàdíyà fànàbì wípé wọ́n challenge rẹ̀, immediately náà ni jawabu tí ọ̀gbọ́n tí ó fi kojú challenges yẹn yóò máa wá látọ̀dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí wáyé tá ànábì ó fi bí kíní yẹn dànù.
Masha Allah.
Ó jẹ́ àmọ̀ wípé kò sí bí a sì ní máa rí challenge tó bá ku ọ̀rọ̀ mímọ̀. Naam, àti wá rí àwọn kan nú àwọn ọmọ Markaz, pàápàá jùlọ ọ̀kan nú àwọn ọmọ tèmi, nínú àwọn ọmọ àtayéṣe gan fún rẹ̀. Ó ti yé báwọn, Alfa Fadlullah Abdulrazak Salman Akérédolú, tèmi ń jẹ́ Abdulwasi' Salman.
Akérédolú.
Ó ti yé? Ó jẹ́ khiriji Darul Ulum.
Masha Allah.
Ó sì jẹ́ ẹni tí ó ní ìṣèhádùn púpọ̀ níbi ọ̀rọ̀ ìmọ̀ àti kasratul ittila' alal kutub. Ó ti yé? Náà látara ẹni tí Ọlọ́run ní ó wà lára tiẹ̀ tọrẹ ni ó jiná Lódìdí.
lódìdí.
Ìwà jiná lódìdí òun, ó gbé òun náà láti wípé a kò gbọ́dọ̀ tí ì kan àwọn tó jẹ́ mùdírù. Ó ti bá àwọn tọ́ra àwọn mùdírù pọ̀, a sì máa wípé markasi náà ló ní kẹlma mudir. Ìsdáàrù kẹlma mudir yẹn ó jáde látọ̀dọ̀ Mọ̀lánà Sheikh Adam.
Radiyallahu ta'ala.
Ló fi já sí pé markasi ló ní bá pé mudir, a ti kọ́kọ́ pínpín wá àfa markasi ní ọ̀jẹ̀.
Mọ́ríkàsì lọ́kàn ó lọ.
Markasi lọ́kàn wọ́ lọ. So ó lè wá jẹ́ kanu furu markas, àbí kó sì jẹ́ asilu marakis.
Usul.
Asilu usul. Mọ̀lánà Sheikh Adam, àwọn ni wọ́n kọ́kọ́ gbé kẹlma amidi wa tí wọ́n jẹ́ amidul markas. Gbàtọ́ yá, wọ́n bọ́ àyìmọ́dà kalẹ̀ fún bàbá wa Rájí Suleiman.
Hafidhahullah.
Wọ́n wá sọ àwọn di wọ́n máa jẹ́ amid, kémi wọ́n máa jẹ́ mudirul markas wa muwazisu, kí n máa jẹ́ proprietor, àbí? Pé ẹni tí ń ṣe ètò bí markas yóò ṣe máa lọ ló fi jẹ́ mudiru. So ńgbà tí kẹ́lìmà mudiru ti wá wà ń bẹ̀, tá a sì mọ̀ pé bàbá mudirul markas tòní, àwọn náà ni mudirul mudara. Gbogbo mudara tó kù, àwọn náà ni ọ̀gá wọn tí wọ́n jẹ́ mudiru tòní. Tí kẹ́lìmà wípé mudiru yín ò lè mọ̀, Gbogbo mùdírù yín ò lè mọ̀. Ń túmọ̀ wípé àwọn ọmọ Markaz ni, àwọn ọmọ Markaz yóò máa rò lọ́kàn wípé ọ̀dọ̀ àwọn ni ọ̀rọ̀ ní lọ.
Masha Allah.
Ó ṣeé ṣe kọ́ mọ́ rí bẹ́ẹ̀. Tọ́ra àtúgbọ́ kẹ́límà àwọn ṣéèkù yín ò lè mọ̀, àgbọ́ àwọn mọ̀kádàmù yín ò lè mọ̀, ń já sí pé kíní wọn ti generalize gbogbo everybody tí ń jẹ́ àfa. Àwa nìkan ò lè sáré sọ wípé àfẹ́ wípé ah, wọ́n ń fẹnu gún mùdírù wa, àmọ́ ń fẹnu gún àwọn àfa wa, àmọ́ ń fẹnu gún márkàsì. A lè jáde, ọmọ márkàsì ò gbọ́dọ̀ jáde lórí èyí wọn. Ọgbọ́?
Àgbọ́yé.
Torí kẹ́límà yẹn kò sí ìṣe ìbú mẹ́.
Masha Allah.
Challenge ni wọ́n pè.
Bẹ́ẹ̀ni.
Náà gẹ́gẹ́ bí iṣẹ́ tí márkàsì gbé lọ́wọ́, tí márkàsì ọba máa ń tó ń gbé lọ́wọ́, tí ó sì máa ń tí Sheikh Adamu gbé lọ́wọ́, wọ́n ti challenge Sheikh Adamu lọ́pọ̀ nǹkan mi dáadáa, tó já sí pé Mọ̀lánà Sheikh Adamu wá ṣe nǹkan yẹn ju tí wọ́n fi challenge wọn lọ.
Masha Allah.
Òun ni àfa Fadlullah, òun wá jáde.
Bẹ́ẹ̀ni.
Ó wá ní àbákẹ́ kankan yìí àti ìyá aláró Ummu Sibagi méjèèjì yìí, àwọn òrírí, àwọn òsì mọ́, àwọn òkèrí, àwọn ọmọ bó ti tó àti bó ti rí. Ok, àmọ́ tó ń fẹ́ ni pé ìjẹ́ tíra náà lè jáde, kí wọ́n tẹ tíra àwọn jáde,
Bẹ́ẹ̀ni.
kọ́mọ́ ti kú lọ́dọ̀ àwọn, kọ́mọ́ ti dọ́dọ̀ àwọn tó jẹ́ Mùdírù káàkiri, àwọn táwọn ń jẹ́ ọmọ kéwú,
Mùdírù. Láàbọ̀ ẹ̀lì.
káwọn kọ́kọ́ yẹ̀ wò, káwọn náà kọ́ṣà lórí ẹ̀.
Ara wa lórí ẹ̀.
Tọ́wọ́ yẹ pé èdè Lárúbáwá yìí náà ni o, ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Tí bàbá tó mọ̀ lárúṣẹ́ Ádámù fi sọ wípé tọ́ba yẹ pé kéwú tó lọ níbi èdè Lárúbáwá yìí àtàdísì ànábì àti alukurani, bàbá ní a ọmọ Lárúbáwá ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Radiyallahu ta'ala anhu.
Nígbà wọn wá sí Ádámù tí ọmọ Lárúbáwá ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, táwa sì ń jọ ọmọ kéwú Sheikh Ádámù, kí àfa kan jáde wípé ẹnìkan ò lè mọ tíra yìí, ọmọ Márkàsì gbọ́dọ̀ kọ́kọ́ wá di tíra nìna.
Tíra yẹn.
Ọmọ Márkàsì ò ní bèébú tó bá ti di ọ̀rọ̀ mímọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Márkàsì ó kọ́kọ́ wá di pé tíra òun dà. Tó bá mú tíra náà jáde tí wọ́n tẹ̀, wọ́n wà ná kọ́ṣà tíra nì. Kọ́dà ọba rí bẹ́ẹ̀, wọ́n lè gbé owó kalẹ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní pé ẹni wọ́n bá ti rí itú nígbà tí lẹ́nu kankan, ẹni wọ́n bá ti rí itú, iye báyìí ni wọ́n máa Ni wọ́n máa gbé lọ.
Yóò jẹ́ ẹ̀bùn.
Ṣé ẹ mọ̀ wípé irú èyí tí àfa Fadlullah ń tó wíwùn,
Bẹ́ẹ̀ni.
ìdáhùn sí challenge yẹn nù. Òun náà wá challenge padà lẹ́ẹ̀kejì.
Masha Allah.
Ọwọ́ ni òun náà sì challenge lọ gbogbo mẹ́rin lọ bẹ̀rù wọn lọ rámì. Òun náà wá challenge padà.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ni tọ́, a ti rí àbákẹ́ kankan, a ti rí ìyá aláró, a sì ti nídìí rẹ̀ láti wípé káwa náà ká ẹ̀kẹ́tẹ̀ ká wò ká tiẹ̀ wo lóga wo ní bẹ́ẹ̀nbẹ́ẹ́, lóga wo ló le tá à ní fọ́.
Báwo ló ṣe kún tó?
Báwo lóga òun ṣe kún tó, bóun lóga òun ṣe rújú tó, bóun lóga òun ṣe díjú tó tá à ní tu. Ọgbọ́?
Àgbọ́yé bàbá.
Pàápàá jùlọ ní ayé òde òní tọ́já sí pé àṣírí mímọ̀ kankan tó bò láyé òsì kò sí lóga àwọn, àfi lóga tí ó bá wáyé rí. Ọwọ́ bá ti wo tó bá ti fẹ́ há mú jámù rẹ, àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ọmọ mú jámù rẹ, ó sì wo lóga tí ń bẹ ń bẹ, yóò sì tú àṣírí ẹ̀ fún ọ.
Wọ́n fi mọ̀túnmọ́ rẹ̀.
Ó fi mọ̀túmẹ̀ ọ̀gbọ́.
Àgbọ́yé.
Èyí ń jẹ́ kan báwọn.
Bẹ́ẹ̀ni.
Òun wá ní orin tí Sheikh Adamu náà kọ tó fi ṣe déédéé orin tí bàbá Sheikh Tajul Adabi kọ.
Bẹ́ẹ̀ni.
Adidi inshad al-Arabi al-Adabi.
Al-Mudabi.
Ok, Mọ̀lánà Sheikh Adamu náà wá kọrú ẹ̀ wípé mo fẹ́ jọ ẹni ìṣáájú.
Bẹ́ẹ̀ni.
Èmi náà fẹ́ wọn bá ti ń ka Sheikh Tajul Adabi kó ṣiṣẹ́ báyìí, wọ́n máa nínú àwọn tó tún ṣe nínú àwọn tí wọ́n tẹ̀lé ẹ̀gbọ́nú àwọn tí wọ́n dé lẹ́yìn
tí wọ́n ṣe rú ẹ̀.
Táwọn náà tún ṣerú ẹ̀, kí wọ́n ka àwọn náà kúrú ẹ̀. Sheikh Adamu náà wá kọrin orin náà, àfa àfọdúnlọ láìka.
Bẹ́ẹ̀ni.
Ó wá ka orin náà, ka bí ẹsẹ̀ méjì ńbẹ̀. Òun náà wá challenge ń bi orin òun wípé òun náà challenge àfa wa pé ah, ẹ̀yin tẹ́ ẹ sọ wípé Àbákẹ́ Kankan àti ìyá Aláró, ẹni ọba lè tu tọ̀, àwọn tí ní ẹgbẹ́ wa, àmọ́ wọn náà challenge pé orin yìí rè ó ti yé báwọn, ẹni ọba lè tú eléyìí náà kóun náà jáde.
Aláró.
Èyí tó wọn máa já sí wípé tíra àwọn tòrásù nìyẹn.
Nìyún.
Tó bá yẹ pé irú tíra bẹ́ẹ̀ ń bẹ lóòótọ́, tó bá yẹ pé tíra bẹ́ẹ̀ ń bẹ lóòótọ́, yóò máa jẹ́ tòrás, tíra tí àwọn àgbàlagbà lò, táwọn àgbàlagbà ti ń lò ó bọ̀ wá, ó jẹ́ tíra tí wọ́n ń ké nínú yàrá, tí ó jẹ́ tíra tó jáde síta. Àmọ́ eléyìí, Sheikh Adamu gan fúnra wọn ni Wọ́n kọ eléyìí fúnra ara wọn.
Wọ́n kọ́.
Àwọn akọ́nù náà wá challenge pé ẹni ọba lè tú
Òun náà bọ́ta.
Kóun náà bọ́ta. Ṣe máa yí pé challenge ti di méjì nù? Òun tà sálámà challenge ti
Challenge ti Àbákẹ́ Kankan àti ìyá gbà.
òun náà sì Ó sì sálámà challenge tiẹ̀ náà kalẹ̀ wípé tọ̀, àwọn ó tu eléyìí, ẹ̀yin náà tú yìí. N tá ń pè lọ́rọ̀ mímọ́ òun nìyẹn.
Òun nù. Akramakumullah.
A kì í, èyàn fi ìjà máa ń sọ gbogbo ìgbà pé a yẹ fi ìjà pàdé mímọ́. Anybody ló lè challenge èèyàn pẹ̀lú mà, pẹ̀lú ọ̀rọ̀ kéwú. Tí a bá dẹ̀ challenge èèyàn pẹ̀lú ọ̀rọ̀ kéwú, tá a fi ọ̀rọ̀ pé àwa àti lágbájá àsí ní péjì kan náà, àbí ọ̀nà ọ̀jọ́ra wa, àbí nǹkan àkọ́fin yìí lẹ̀ tí ó ti dọ̀rọ̀ mímọ̀ náà, ẹ jẹ́ á kojú tí ń jẹ́ Mímọ̀, torí wọn èyí jàmọ̀ níyàn.
Mímọ́ ká yanjú ẹ̀.
Ìmọ̀ kì í sì dìjà. Bí ìmọ̀ bá ti lè dìjà, ìmọ̀ kan ti wà nú ẹ̀. Èyí ń jẹ́ ẹyọ kan lórí náhíà eléyìí náà. Àmì èyí tó kàn wá, èyí ń gan fún rẹ̀ ò fi bẹ́ẹ̀ Kàn wá púpọ̀.
Kàn wá púpọ̀.
Ṣe mọ̀ pé ọ̀rọ̀ mímọ̀ ni? Ẹ̀hẹ́n, òǹkálùkù ó sì dìde pé èyí ń o. Àmì èyí tó wá le jù tí a fẹ́ kí àwọn ọmọ markasi tá a fẹ́ advice wa, Ìmọ̀ràn wa fún wa gbogbo markas, àwọn ahbabu Maulana al-Mudir, Àwọn olólùfẹ́ Babalágége ní ọmọ kéwú ní àtìbá, Àti àwọn almuhibbun, Àwọn olólùfẹ́ fún Babalágége tó ń kálukú ń pè pé ah, ọmọ Babalágége ni mí, ìnífẹ̀ẹ́ Babalágége, ìnífẹ̀ẹ́ Babalágége.
Ìmọ̀ràn wa. Àwọn olólùfẹ́. Olùtẹ̀lé, fọ́lọ́wà. Àwọn olólùfẹ́.
Àwọn kankan ń bẹ tá a gbọ́dọ̀ máa ṣe mọ̀rọ̀ àátù ẹ̀.
A gbọ́dọ̀ máa kíyèsí àwọn nǹkan kọ̀ọ̀kan.
Tá a fi ní di wípé àwa láà di ẹ bá yẹ pé albadiu aslam, tí òfin ní di pé àwa láwa da aláṣejù pé àwọn márkàsì tún dé o, àwọn márkàsì tún dé o. Èmi sì máa sọ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ láyé sí ìyàn rí láyé, èsì ni.
Àwọn akọ́lá pilẹ̀ rẹ̀.
Èmi sáré, èmi kọ́kọ́ ṣe ẹ̀hẹ́n hujum ó pé àbí tẹ̀jẹ̀rẹ́ òṣàṣì síyàn láì jásí pé ó ń tọ̀ wọn bá lọ lè fi ẹnu ẹ̀tẹ́ abẹ́nu àbùkù kan àwọn àfa wa. So ní ọ̀wá ta wa tá a jọmọ kéwú lára làwa náà ó fi wá jáde. Ara títa ní tí wọ́n bá sọ sáàfà wa ní máa mú wa Jáde.
jáde. A kì í àtàkì.
Àkí àtàkì. Bọ̀ nínú àwọn ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀, ó yẹ káwọn ọmọ márkàsì ọmọ kíyèsí àwọn nǹkan kan.
Bí àwọn nǹkan wo?
Ẹ ṣeun. Kéèyàn tó di pé ọ àtàkì èèyàn, ọ gbọ́dọ̀ kọ́kọ́ wò pé ẹni tó sọ̀rọ̀ yìí, káwọn ṣe pé ẹni wọn tiẹ̀ wá sọ̀rọ̀ tí ò da sáàfà wa. Àwa fẹ́ dáhùn èsì ọ̀rọ̀ tó sọ ọ̀gbọ́.
Àgbọ́yé.
A wá wo wípé ọ̀rọ̀ tó sọ yìí, ọ sọ̀rọ̀ wọn bí àfù bí tó ti kéwú ni, àbọ̀ sọ̀rọ̀ yẹn wọn bí àfù rẹ̀.
Akramakumullah.
A gbọ́dọ̀ ṣe mọ̀rọ̀ àátù kìíní yẹn.
Ó yẹ ká kíyèsí lóòótọ́.
Tá a fi ní máa jásí pé àwa láàmà wá jẹ̀bi ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ọ gbọ́dọ̀ kọ́ ṣe mọ̀rọ̀ àátù yìí pé ẹni tí ntẹ́ni yìí ń sọ yìí sáàfà wa, ọ̀rọ̀ yóò da, àmọ́ ọ̀rọ̀ yẹn já tírèsì ọ̀rọ̀ náà, ìdí ọ̀rọ̀ ń jọ ọ̀rọ̀ tí wọ́n fi rán, àbọ̀jọ ọ̀rọ̀ tó já sí pé òun fúnra rẹ̀ ní ọ̀sọ́, bóyá bíi hatred kan, àbóhun ní nǹkan kan lọ́kàn fúnra rẹ̀ sí Maulana Mudirul Markaz, ló fi wá wò wípé àjọ wọn àtàkì Maulana, àbí ọfẹ́ yiri ara ẹ̀ wò.
Masha Allah.
Ẹ̀tọ́ra stand báwọn pé èmi náà fẹ́ wò bóyá mo gbé Àbí ọfẹ́ hàn.
Skill ara rẹ̀.
Tẹ̀sígẹ́ẹ̀dì àìpín bẹ́ẹ̀ náà lómi tó yẹ pé ó fẹ́ hàn ni, bóyá nìkan kan ọmọ tó ń fẹ́ hàn, àbẹ́lòmíì tó hàn pé ẹ ẹ kí mo fẹ́ hàn, àmọ́ mo kàn fẹ́ mo fẹ́ fìlì ara mi wò kí n wo bí mo ti wé tó.
Bí ẹlòmíì lè fẹ́ ṣe kó fẹ́ dàgbòrò rú.
Àbẹ́lòmíì lè fẹ́ ṣe pé ajé ń sá tún da ìgboro rú kí ìgboro dàrú díẹ̀, èyí òwú tó bá wò lè jẹ́ mbẹ́. Á wà kọ́kọ́ wò pé ẹnì yìí ó jíṣẹ́ yìí fún rẹ̀ ni àbí wọ́n fi ṣẹ́ yìí ràn.
Masha Allah.
Ṣé ọ̀ ń tẹ̀ lọ́rùn bí ti ń tu lọ yìí?
Àgbọ́yé Bàbá, àkọ́kọ́ ọ̀mọ̀ràn yín fún wa.
Àkọ́kọ́ ọ̀mọ̀ràn nù.
Ká kọ́kọ́ ṣàkíyèsí.
A gbọ́dọ̀ ṣàkíyèsí. Tó bá yẹ pé ẹnì yẹn bá jíṣẹ́ yẹn on behalf rẹ̀, min kibali nafsihi, Látọ̀dọ̀ ara ẹ̀ ló ti jẹ́ Fún rẹ̀.
Àgbọ́yé bàbá. fún rẹ̀.
Bá a bá fẹ́ jáde ti ẹni yẹn fún rùdùd, á jáde fún ẹni yẹn bizat.
Ẹni òun nìkan.
Nìkan.
Láàfẹ́sì.
Náà láfẹ́sì pé eléyìí òun jáde fún rẹ̀ ni ó jẹun tán ó yó lọ́wọ́ á dìde. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí kìí ṣe orí ọ̀rọ̀ àbákẹ́ kankan náà ni mo ń sọ̀rọ̀ lé lérí o.
Mọ̀ràn ní.
Ẹ̀hẹ́n, because ẹlòmíì ò ní làákàyè, ó lè wí pé ah, lọ́rọ̀ àfa Jákèmá ó bula ń ọ mo ti gbé ọ̀rọ̀ kí mo ní mo ti gbé ọ̀rọ̀ ti àbákẹ́ kankan sẹ́gbẹ̀ẹ́ kan. Orí ẹ̀kọ́ ni ọ̀rọ̀ tí mo ń sọ yìí ń lọ.
Fáwa ọmọ Mọ́ríkà.
Fáwọn markaz ni. So fún anybody tó bá lè attack markaz àbí attack Babalágége, n tá a gbọ́dọ̀ kọ́kọ́ lọ lé ẹ rí i pé èyí tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní kò sí attack mẹ́. Ó ti yé báwọn. Challenge ni.
Ó sì
Ìyàtọ̀ sì ń bẹ láàrin challenge àti attack. Ìyẹn sì dá. Àmọ́ tí ẹ bá attack Babalágége, akọ̀wò pé sóun fún rẹ̀ ni, òkè òun fún rẹ̀ náà ní lọ́ attack wọn. A tún wá gbé e wò wípé ẹni yìí, báwo ni làákàyè rẹ̀ ti tó, ẹ̀yẹ làákàyè.
Àyẹ̀wò.
Ká tó lè ṣe rùdúùdù.
Ẹni tó bá
Èèyàn kìíyàn gbọ́dọ̀ ṣe rùdúùdù fẹ́nìkan tó padà wá bá ẹni òun gbà tí wọ́n padà tí wọ́n bá fẹ́ parí ọ̀rọ̀ tẹ́ padà wá bá wípé a ṣé wọn náà mọ̀ wípé nǹkan kan ń dààmú làákàyè rẹ̀ ni.
Allahu Akbar. Àgbọ́yé bàbá.
Pé àtọ́ wa ń dá lóhùn tí wọ́n fi wá bu ẹni tó bá fèsì àbó ṣe rùdúùdù fẹ́ náà. Àbí kọ́ wá kọ́ wá ní à wọ́n náà wo ẹni tó ń wọ́n náà wo ẹni tó ń Bóun leléyìí ṣe jọ ẹ̀yìn.
Ọ̀n bá wí. Ọ̀rọ̀ yóò jọ yín.
Ọ̀rọ̀ tí ń sọ yìí ọ̀jọ́ ti yín tí wọ́n sọ yìí hùn. Àbí kó wò wípé ẹni tó ń fún lé sí ọ̀rọ̀ yìí kìí ṣe ẹni tó gbọ́dọ̀ fún lé sí ọ̀rọ̀.
Masha Allah.
Ṣebí wọn náà rí wípé nǹkan rẹ̀ ọjọ́ tèèyàn yọ padà wá súnyàn lọ́wọ́ wípé ah, bí n bá sì mọ̀ ní kí n má fún ní èsì.
Èsì.
Èyí ń jẹ́ kan nínú nǹkan tá a wò. A tún wá wò wípé ẹni tó sọ ọ̀rọ̀ yìí, báwo ni kàfáà rẹ̀?
Kí ló wọ́ọ̀tì?
Kí lọ́wọ́ ti gan sọ́wọ́ ti ẹni téèyàn lè fún lésì tí ayé ọ̀ sọ wípé ẹ̀hẹ́n, lágbájá fún lágbájá lésì.
Mọ́ndàlá.
Mandala. Àbí ẹni téèyàn ó fún lóye wọn ga lágbájá ọmọ tiẹ̀ níṣẹ́ kan mọ́ ọ̀hán rẹ̀ nìkan kan fèsì fún wa ń lè fèsì fún lágbájá.
Akramakumullah.
Gbogbo orú nǹkan yẹn lèèyàn máa ṣe mọ̀rọ̀ àátù ẹ̀
Akramakumullah.
kéèyàn ó tó di pé èèyàn jáde fún òròdùd.
Masha Allah.
Ọgbọ́.
Ó clear. Ó clear.
Èyí ò jẹ́ kan.
Ó clear.
Èyí tá a fẹ́ bá àwọn ọmọ ọ̀pọ̀ àwọn ọmọ márkàsì sọ òun ni wípé ẹni ẹnìkan nínú àfà London tí ń jẹ́ Sumuratul Mu'minin,
Akramakumullah. Ẹ ṣeun.
tó jẹ́ pé àgbàjì ní orísun Sumuratul Mu'minin Kárí ayé.
Kárí ayé.
Àwa rí ọmọ Sumura kan, ó wá jáde, ó wé láwàní, a sì rí ṣe àárù pé Sumura ni lára ẹ̀. Ó wá wé láwàní. Ìgbà tí ó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, àwa rí pé ọ̀rọ̀ tí ń sọ yìí, ń fi ọ̀rọ̀ yẹn bú Sheikh Adamu ni, àbí ń fọ̀rọ̀ yẹn bú bàbá Mudiru Markaz ni, àbí ń fọ̀rọ̀ yẹn bú Markaz generally.
Masha Allah. Okay.
Èyí tó yẹ kí a kọ́ lọ lè mà lẹ́rìí pé mo ti kọ́kọ́ yẹn ọ̀rọ̀ òun pé a wò pé sí wọ́n rán ni àbí òun lọ sọ fún rẹ̀.
Sọ fún rẹ̀.
Èyí tá a gbọ́dọ̀ kọ́kọ́ lọ lè yẹ̀wò ní first, tá a kọ́kọ́ lọ lè wò, tá a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ gẹ́gẹ́ bí n tí mo lé kalẹ̀, àti mímà tí a mọ àgbàjì, àti mímà tá a mọ àwọn Sumuratul Mu'minin, àti jẹ́mbù tí Sumuratul Mu'minin kọ sí Mawlana Sheikh Adam.
Ìhà tá kọ sáfà.
Ìhà tó kọ sáfà wa.
Hayyakumullah.
Àti àlákọ̀ tí ń bẹ lánàá tí wọ́n ń bọ̀ bẹ́ẹ̀ tí àná yẹn da tó wá wà bẹ́ẹ̀ dùn nínà lágbàjì.
Lásìkò tó
Lásìkò àti gbogbo tí ń jẹ́ Sumratul Mu'minin.
Masha Allah.
Àwa rí ẹni sùmùrà kan, ọwá owó láwà ní babalágbàjì, àti mọ̀ pé babalágbàjì ni ó dúró yìí, àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó wá lọ sí iṣẹ́ tó yàtọ̀ fún iṣẹ́ babalágbàjì lára Sheikh Adam àbí lára baba Mudirul Markaz. Ọmọ Markaz yòówù tí ó bá ṣe rùdúùdù fúnrú nǹkan bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ pàfẹ́tì rùdúùdù rẹ̀ débi tí ó gbọ́dọ̀ taba àgbàjì àbí kó taba babalágbàjì àbí kó taba àlífà babalágbàjì, àlífà tòní lágbàjì, tí ó fi wá di pé yóò taba wọn. Ó gbọ́dọ̀ ṣe mọ̀rọ̀ àátù ẹ̀. Tí ó bá ṣe mọ̀rọ̀ àátù kìíníhùn,
tí ò bá kíyèsí,
tí ó bá kíyèsí kìíníhùn, á sọ fúnrú ọmọ kéwú náà tí ń jọ Markaz wípé ọmọ ànábì tí ń bọ̀ kò sì mọ ibi tí ò ní dé dúró. Ó ti ẹni tí ó bá sì màná tí ọmọ òní kò gbọ́dọ̀ dá sọ́rọ̀ òní.
Ẹni tí ó màná tí ó mọ̀ ní.
Kò gbọ́dọ̀ dá sọ́rọ̀ òní.
Ṣe kókó.
Kí ló fà tí mo fi sọ bẹ́ẹ̀?
Na'am.
Orúkẹ́ bí ṣe ń tu ọ̀rọ̀ mi lọ, ń yí ọ, ń sì ń yí àwọn èèyàn.
Lẹ́sẹsẹ.
Ẹni tó fà tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àwa bá nu history nínú tàríkì kalẹ̀ wípé Mọ̀lánà Sheikh Adam tí wọ́n bá wá sí Ìlọrin, tí wọ́n bá dé Àgbàjì lọ́dọ̀ àfáàgbà Tẹ́bíṣe lágbàjì, Wọ́n ní Mọ̀lánà Sheikh Adam, wọ́n lábá Tẹ́bíṣe ọ̀wá ní wọ́n á pe Sheikh Adam wípé ẹ ti ń lè kókọ́ òun, ẹ ti ń lọ padà, wọ́n láwọn ti ń lọ.
Radiyallahu ta'ala anhu. Lágbàjì.
Wọ́n wá ní kí ọ̀rọ̀ yìí ìrántí mọ́ inú kọ́ kí àbá Mudirul Markaz ni wọ́n sọ àbí kọ́ jẹ́ àbá wọn lè márùn. So ẹnu ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbẹ́nà bàbá alágége tòní, ó ti yé báwọn confam ni hadisu sahih. Ntẹ́ ẹ bá gbọ́ lẹ́nu bàbá alájò lè márùn, hadisu sahih. Lẹ́yìn àwọn méjèèjì ni tọ́ àwọn tẹ́ ẹ bá tún gbọ́ lẹ́nu àwọn àfa kọ̀ọ̀kan táwọn náà aṣọ́ra Sheikh Adam, ẹ máa yọ sọ̀híhù ń bẹ̀, ẹ sì máa yọ àwọn Ẹ̀hẹ́n ẹ̀dọ̀ yìí fún nǹkan kẹ́ ẹ máa bá.
Láìfù.
Àmọ́ méjèèjì tẹ́mi wí.
Babalágége tòní. Tàlájì wọn lè. Hadithun sahih.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rí.
Torí wọn èé pa irọ́ mọ́ Sheikh Adam. Wọ́n ní bàbá alágbàjì, àbá tẹ́bíṣe lágbàjì, wọ́n wàá gbá eré bàbá Sheikh Adam mú, wọ́n wàá ṣe odidi ṣèéfì kan látòkè délẹ̀.
Allahu Akbar.
Wọ́n wàá ní ṣèéfì, wọ́n sì ṣe múgínní rẹ̀, wọ́n ṣe lé. Wọ́n wàá ní ṣèéfì tí mo ṣe yìí, ajé Adama, mo fi Ọlọ́run sọ ni, mo fi wá sọ lọ́dọ̀ Ọlọ́run kó bá ń dáàbò rẹ̀ bọ́, kó sì sọ lọ́wọ́ gbogbo ohun tí ń jálá burú.
Allahu Akbar.
Tọ́ba nínú àwọn tí wọ́n ní contribution kọ́lọ́hún ọ sọ Sheikh Adam kó sì gbé wọn débi tí wọ́n ń lọ, bàbá wa, àwọn bàbá wa Tẹ́bíṣe lágbàjì.
Ṣe lágbàjì.
Ẹ̀bẹ̀ẹ̀bẹ̀.
Hayyakumullah.
Ẹlẹ́ẹ̀kejì, mo tún gbọ́ wípé bàbá wa Sheikh Adam tí wọ́n bá fún àwọn ọmọ ní ṣàhádà ní Markaz, ó ti yé báwọn.
Rahimahullah. Na'am.
Tí wọ́n bá gba ṣàhádà tán fún wọn, wọ́n wá yọ nínú owó tàbárùkí tí àwọn ọmọ bá fi lẹ̀. Wọ́n ní wọ́n máa yọ ti bàbá lágbàjì tàná, bàbá Yusuf Àgbàjì.
Allahu Akbar.
Wọ́n ní Mọ̀lánà Sheikh Adam ó yọ nínú ẹ̀, wọ́n wá fi ránṣẹ́ sí bàbá lágbàjì wípé ẹ bá ń kó fún wa, ẹ láwọn ọmọ mi kan tó jáde lọ́dún yìí, kí wọ́n bá ń tọrọ àlùbáríkà fún wa, kí wọ́n lálùbáríkà.
Allahu Akbar.
So méjèèjì yẹn, kéèyàn mú èjì wọn lọ́wọ́. Ìjọba pọ́síbù kọjá sí wípé àwọn kùlàfà tí ń jẹ, ẹ gbọ́ rí pé àlífà kan jẹ lẹ́yìn bàbá lágbàjì títí tó fi kan bàbá wa tòní tí ń bẹ́ẹ̀ mẹ́, kẹ wá gbọ́ wípé kọ́dà àlífà tó jẹ ẹ̀hún ó wá sọ̀rọ̀ Sheikh Adam àbó gbin Sheikh Adam sí àwọn ọmọ kéwú sọmọlátò láìda, ẹ lè ba lọ́fà tó fi já sí wípé kọ́dà tá a fi pé àwọn báàdù àwọn ulama Sumratul Mu'minin wọ́n á máa lo ohun Markaz.
Apá kan náà àwọn àfóò ńlá wà ní wọ́n lo ohun Markaz.
Ìlú ohun Markaz yẹn, wọ́n jẹ́ àmọ́ alákọ̀ tí ń bẹ lánàá tòní. Wọ́n lẹ́ fi bá bẹ́ẹ̀, ẹ sì rí wọn wípé wọ́n máa ń nífẹ̀ẹ́ Sheikh Ádámù dojú àmì.
Wàláì.
Léyìí tí ó bá já sí wípé ọ̀tẹ̀ ń bẹ nù tiẹ̀ lọ́tọ̀ fún rẹ̀, tó bá yẹ pé n tó jogún lọ́dọ̀ bàbá Lágbàjì ni, tó jẹ́ pé kí bàbá Lágbàjì ní ń bẹ lọ́wọ́ rẹ̀, láwà ni wọ́n ní sì ń bẹ lérí ẹ̀ lóòótọ́ o.
Ó gbọ́dọ̀ ní ìsọ́ọ̀fù fún Mọ̀lánà Mudirul Markaz. Kò sí ẹ̀ lè bá ní gairu munsif, ẹ̀ sì ní bá kọ́ máa lọ kọ́ máa bọ̀.
Sílé Sheikh Adam.
Ẹ̀ ní bá bẹ́ẹ̀ tó bá yẹ pé lóòótọ́ láwà ní babalágbàjì yẹn ní o, kéwu babalágbàjì yẹn sì ní o, alibarika babalágbàjì sì ní o, wàláhì ẹ̀ ní bá kọ́ máa lọ kọ́ máa bọ̀, yóò dúró sangiliti ni.
Lérí ìfẹ́ Sheikh Adam.
Bẹ́ẹ̀ni. Ẹ máa bá nú ọ̀rọ̀ bí bá ti ń sọ̀rọ̀ ni tẹ̀tí bí kò sì máa tẹ̀lé immediately bẹ́ẹ̀.
Iṣẹ́ ò máa tẹ̀lé. Akramakumullah.
Bàbá wa alágbàjì tòní, bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn, bí àná ti rí tìjẹ́ tárí òun ní ń bẹ lọ́dọ̀ tiwọn náà.
Masha Allah. Bẹ́ẹ̀ni.
Kọ́dà ẹ kú òun bẹ́ẹ̀ ẹ dé ọ̀dọ̀ bàbá alámúnúgun lámúnúgun nìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Bàbá tàná, bàbá alámúnúgun tàná, ẹ dé rí bàbá tòní tí wọ́n jẹ́ àlífàre fún bàbá tàná, táwọn àti ìkhìláfà tiwọn gan ó tún ju ó tún na ẹ̀sìn ju àwọn tó bí wọn lọ, bí ti bàbá tòní náà ṣe rí lágége.
Masha Allah.
Ok, bàbá alámúnúgun náà, bàbá wa àgbà, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́, kó bá wà pẹ̀lú wọn, kó má ba dáwọ́lá àwọn jẹ́, kó sì jẹ́ mi wọ́n tó gùn sí.
Àmín.
Ẹ bá wọn ní ẹni tí wọ́n mọ kọ́dírù Mọ̀lánà Sheikh Adam, tí wọ́n sì mọ kọ́dírù bàbá tòní gẹ́gẹ́ bí wọ́n ti gbà á lọ́wọ́ àwọn tó bí wọn àtàwọn àfáà tí wọ́n kọ́ wọn.
Tí wọ́n máa ná.
Torí wọ́n mọ àná.
Akramakumullah.
Ó jẹ́ kí wọ́n dá òní mà.
Hayyakumullah.
Ókè, ńgbà tá a wá rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làfà bàbá wa àgbà ọlọ́rẹ nìbàdàn bẹ́ẹ̀ àtàwọn pọ̀. Kọ́dà bàbá wa àgbà Akílápá, bàbá wa Akílápá tó já pé ńjọ́ tí wọ́n ń ṣe, ńjọ́ tí ìyá wọn kú, tí màmá wọn kú, bàbá wa Nakibul Ashraf àti Mọ̀lánà Shehu Dawudu Alfa ńlá ni wọ́n pè ní wáàsí.
Allahu akbar.
Níjọ́ náà, torí kíní kakọ́, torí ìmọ̀kọ́dìrú Mọ̀lánà Shehu àti alákọ̀ tí ń bẹ láàrin àwọn bàbá yẹn nígbà tí tí wọ́n ń bẹ láyé.
Àbẹ̀láyé.
Ókè, ńgbà wá dé báwọn tí ń sì wá ń bọ̀ bẹ́ẹ̀, kọ́ wá dùn ní tá a sì gbúròó lágbàjì wípé wọ́n fi nǹkan kan ránṣẹ́ sí Markasi àyí bàbá Lágége láti àgbàjì tí ń dà gẹ́gẹ́ bí ọ̀tẹ̀ àbí ń dà gẹ́gẹ́ bí Bagdọ́ àbí Láti àgbàjì táàrí ààrí traces yẹ, ààrí àpẹẹrẹ.
Àgbọ́yé bàbá. Kódà kò sí tó jọ bẹ́ẹ̀.
Kò sí ń tọ́jọ́ kọ́dà lọ́dọ̀ àwọn ọmọ kéwú.
Kódà wọ́n mú ọmọ wá sí Mọ́ríkàsì.
Ah, ní diploma.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí wọ́n mú ọmọ, wọ́n máa ọmọ kan wá diploma, àwọn bẹnu markasi, àwa lọ ńjọ́ náà, táwọn bẹnu markasi náà gbà, àwọn àfáà yẹn wá jáde láti inú kíláàsì, wọ́n ń parí ẹ̀kọ́. Àwọn méje ni wọ́n láwà ní babalágbàjì ní bẹ Lérí wọn.
Lérí wọn.
Èmi wá ń bi àfáà yẹn sàdúnàkà yìí pé àwọn ńláwà nínú tún wá diploma. Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní njọ́ tí wọ́n kọ́ wá, ẹ máa wo Mọ̀lánà Mudirul Markaz, wọ́n níjọ́ tí wọ́n kọ́ wá, wọ́n ní wọ́n wí láwà ní. So wọ́n jẹ́ kí bàbá ọmọ wípé sùnmọ́ra làwọn ó ti yé báwọn, àmọ́ àwọn fẹ́ wá sí diploma bẹ́ẹ̀ kí wọ́n ti jiná nu wọ́n tó wá sí diploma. Ok, gbàtọ́ wá dibijọ́ kẹ ẹ tó tún wá tí bàbá rí wọn, wọn ò wí láwà ní.
Hayyakumullah.
Bàbá tó tún wọn rí, wọn ò wí láwà ní. Gbàtọ́ wá di ẹlẹ́ẹ̀kẹta tí bàbá rí wọn, tí wọ́n parí tán, tí wọ́n lọ, tí bàbá jòkó nísàlẹ̀ níbi ìlara, bàbá wa ní ẹ̀yin kọ́ ni ẹ wí láwà ní jò ní ẹ pé ẹ wá, wọ́n á pè wọ́n. Èyí ṣe tẹ́ ẹ wí láwà ní mara tìgbà tí ẹ tó wọlé? Wọ́n ní àwọn wò pé káwọn ọmọ látọ̀lá lọ láwà níyẹn gan ní kẹ́ ẹ máa wíwá, kí wọ́n máa wí pé kéwu bàbá lágbàjì táwọn èèyàn ń rò wípé kò bá òní mu, kí wọ́n máa kó bò ní mu.
Masha Allah.
Bàbá Mudiru lọ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, hakika.
Àkíkà mo wà Markaz níjọ́ náà. Ọ̀rọ̀ àpá send fọ́tò rẹ̀ gan tí wọ́n bá wọn ya, wọ́n bá wọn ya fọ́tò. Ẹ wo, ẹ wà níyàn rí tí bàbá Lágége ní Láti mú àwọn ọmọ ẹwọn kan, àníyàn rẹ̀ fún àwọn bàbá Lágbàjì láti sọ fún àwọn ọmọ kéwu wọn, láti má sọ fún àwọn ọmọ kéwu wọn pé àfẹ́ rí yín lágége.
láti kéwu wọn wá. Masha Allah.
Àníyàn rẹ̀ fún bàbá Lágége láti má sọ fún àwọn ọmọ bàbá Lágbàjì wípé ẹ bá máa pẹ́ kéwu ẹ yá yín o, ẹ gbọ́dọ̀ wí láwà ní déyà yìí.
Gbọ́yé bàbá.
Bàbá Lágbàjì àti bàbá Lágége wọn ò sì ríra wọn, ìtìsọ́ọ̀lù àrùh bí ruh.
Akramakumullah.
Kẹ́límà wọn sì ń ṣe Ọ̀kan náà.
ọ̀kan. Innal qalba idha safa.
Bẹ́ẹ̀ ni, Ẹ̀hẹ́n, ok, ńgbà wá rí báyẹn, a sì mọ bí ṣe Ádámù tí ó sì gbé ntí ń jẹ́ àwọn Zumratul Mu'minin. Ẹ fẹ́ sọ̀rọ̀?
Láti kún sáà. Tí mùdúrù ọjọ́ tí bàbá mùdúrù Mẹ́kàsí bá ń ṣe birthday, péèjì Zumratul Mu'min bẹ́ẹ̀ àgbà wọ́n máa upload bàbá tí wọ́n sì kí wọn happy birthday.
Allahu akbar.
Péèjì wọn.
Tọ́ iná àbá yìí náà tó ń sáhádà rẹ̀. Wọ́n jọ tí bàbá Mudirul Markaz bá ń ṣe birthday, wọ́n ní péèjì Zumratul Mu'minin tọ́já sí wípé gbogbo ntọ́ bá jáde ń bẹ̀ hakikatan, àti mọ̀ wípé bàbá alágbàjì ni ó ti bá wọn, wal haqqu la yakhtalif. Wọ́n jọ birthday bàbá alágége, wọ́n ní péèjì wọn wá upload fọ́tò bàbá, wọ́n sì kí wọn happy birthday. Àti wá rí nínú péèjì Zumratul Mu'minin nísìnyí wípé kí àwọn èèyàn má da Markasi àti Zumratul Mu'minin, kí wọ́n má fi rí wọn gbára wọn, torí ń jọ tí wọ́n ti ń bẹ wọn ọ̀kọlura wọn rí, kò sínú ìsírí.
Ẹ ṣeun bàbá.
Èmi àmọ́ wá jáde kọ̀ọ̀kan tó bá ti já sí wípé ẹnìkan bá dáràn inú ọmọ Zumratul Mu'minina tó dáràn sí Markasi, tí Markasi ọba tírìtì ẹni yẹn, wọ́n tírìtì rẹ̀ bí záàtì tó wọ́n mọ̀ wípé ń tọ́ sọ ní on behalf ara ẹ̀ ni, ọ̀rọ̀ ara ẹ̀ ni, babalágàjì ọ̀mọ́ wọn bá ń pẹ̀.
Àgbọ́yé bàbá. Mọ́ríkàsì. Ẹ ṣeun gẹ́gẹ́ bí ọ́fíìsì sẹ́yìn jòkó sí.
Bẹ́ẹ̀ ni, tí nǹkan kan bá wá jáde láti ọmọ Markaz sí ọ̀dọ̀ babalágbàjì,
Ẹ ṣeun.
Ọ̀gbọ́n.
Àgbọ́yé.
Wọ́n tírìtì ẹni òun nìkan bizat, wọn à ní tírìtì Markaz tọrọ mọ̀ wípé àbí mùdí tọrọ mọ̀ wípé eléyìí tó sọ ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí sọ yìí kò gbọ́dọ̀ já sí wípé ọ̀rọ̀ òun jáde láti ààyè ni òun sọ̀rọ̀ òun fúnra ara rẹ̀, pé òun náà ń wò wípé kóun náà ṣe báyìí, kóun fi wọ́n wá dá òun náà tírìtì, torí wípé nǹkan kan ò lè wá láti bẹ̀rẹ̀ ní sàgbàjì.
Mọ́ríkàsì. Masha Allah.
Àfi dáadáa, nǹkan kan ò ní wá látàgbàjì síbẹ̀ ni.
Àfi dáadáa.
Àfi dáadáa.
Akramakumul karim.
Ó ti wá wọn, torí pé látàná kò sí nǹkan kan tó yẹ ó dúró. Èyí tí ń sì ń wá tá à ń bẹ lọ́hùn kọ́ lọ́hùn ọkọ̀ lọ́hùn ọba wa kó sírètì gbogbo ẹ̀ pẹ́pẹ́ nínú à ń bẹ lọ́hùn la wà.
Bẹ́ẹ̀ni. Ó dúró tọ́.
Bó tiẹ̀ já sí wípé nínú àwọn tí wọ́n bá ń wípé nínú àwọn tí wọ́n ń dá kinní lẹ̀, wọ́n bá tiẹ̀ ń kà wá kúnnú wọn, ee ẹ bẹ́ẹ̀ kà wá kúnnú wọn pé nínú àwọn tó dá lẹ́nu ṣé bí n sí nínú àwọn tó parí ẹ̀.
Allahu akbar.
Ebi nínú àwọn tí wọ́n tún ṣe mọ́ wà, ẹ̀ sí nínú àwọn tí ń bà á jẹ́ lọ́sàlẹ̀.
Masha Allah. Akramakumullah.
Tá a tún bẹ lọ́wọ́ yín náà wípé ká gbọ́, torí pé òun ti ń wọ́ bọ̀ wá Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yóò tó wá ń wọ́ sí i ni, àfi kéèyàn dá làákàyè padà bóun ni ò ti ní wọ́ yẹ́nyẹ́.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Káà sí ń bẹ lọ́hùn kó bá.
Tá a sì ń bẹ lọ́hùn kọ́ bá wa sílẹ̀ tiẹ̀. Ẹ wo ẹgbọ́n nǹkan tí ń wí.
Ọ làákàyè tó
Tòun tí bí ti ń sọ̀rọ̀ yìí náà, yín wọn ò ní kẹ́nìkan jáde lọ́la kó bú Babalágége ká má ti rí tiẹ̀ o.
Pẹ̀lú ògo Ọlọ́run, á dá a mú.
Á ti rí tiẹ̀.
Á sì fílì tiẹ̀ lẹ́yìn treatment.
Ẹ̀hẹ́n, á sì dismantle rẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Mo ti rí nu ẹ̀ tó lè wé bóun. So n tẹ́mi fẹ́ sọ fọ́pọ̀ mọ́ríkàsì ni ẹ.
Ẹ ṣeun.
Ẹ má sáré máa jáde pé ẹ fẹ́ àtàkì ẹnìkan, ẹ máa lè àtàkì àgbàjì tó bá jẹ́ sùnmùrà.
Ẹni òun gan-an.
Ah, ẹni ẹ gángan la máa àtàkì. Kò sí béèyàn ṣe lè tó tún òlé, kò sí béèyàn ṣe lè tó tún òlé tìrìtì ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, ó sì gbádùn.
Ẹ̀dá wo ní bẹ tún òlé tìrìtì ẹ̀? Ẹ má máa tìrìtì wèrè.
Bẹ́ẹ̀ni. Kódà
Òun ni wọ́n fi ní hospital wèrè, wọn ní àwọn nìkan àrò, wọn ní àrò, wọn nìkan psychiatry, wọn nìkan. So ẹni ọba ti já sí pọ̀ ya wèrè fún rẹ̀, ẹ tìrìtì ẹ̀ fún rẹ̀.
Bàbá, kódà àrùn tán ní kò gbóògùn, ògùn rẹ̀ ti wà báyìí.
Ogun rẹ̀ yìí tuntun wa. So èyí la máa fi ṣe. Àmọ́ lérí ọ̀rọ̀ òní Àbákẹ́, Èyí wọn ètí, èyí wọn ò di ọ̀rọ̀ tí ẹnìkan máa lè fi ọ̀rọ̀ ránṣẹ́.
Àbákẹ́ àti ìyá Aláró.
Gbogbo ẹni tí ń bá ń ṣe èyí wọn kọ́ da dúró.
Má ṣe bẹ́ẹ̀ torí Àbákẹ́ àti ìyá Aláró.
Kì í sọ̀rọ̀ bàbá. Ọ̀rọ̀ mímà ni ọ̀kan bàbá Lágége.
Bàbá Lágbàjì.
Ọ̀kan wọn o. Rárá o.
Ṣeun.
Bí nǹkan míì bá kàn wọ́n, bá a bá tiẹ̀ ní sọ, tá a dákẹ́ kọ́ mọ́ ní wàhálà wa pọ̀. Àwọn tí ń bá ń sọ, á máa dákẹ́, á máa wọ́n báyìí. Èyí tó bá yẹ ká sọ àwọn pé ara eléyìí ti fẹ́ kọjá ká dáadáa àwọn tí ń sọ yìí, ẹjá wa náà sọ ọ́ sí i. Kò sí bó ń tọ̀ òun ṣe tó tẹ́rù rẹ̀ bà wá.
Pẹ̀lú ògo Ọlọ́run,
Àbí táwa bá ń tara wa lókù. Tó àmọ́ tí máa bá yẹn lẹ́rù ni wípé irú wa yìí elédè asẹ́ ni wá.
Púpọ̀ bàbá.
Bí nǹkan báyìí bá ti dá sí nísìnyí, wọ́n fi gbogbo àwọn àyókù tá ń sọ̀rọ̀ òun lẹ̀. Ó ti wá wọn, èmi nìkan wọ́n máa wá káàkiri.
Àwọn àwàdà òjágun mọ́ ó tún lé obi tí wọ́n ṣe rù.
Wọ́n níbi tí wọ́n ṣe nù. Èmi náà sì yá ní ọ̀dà, èmi mo ní nǹkan míì tí mo fẹ́ràn láyé.
Pẹ̀lú ògo
Èyí ń ka yàbá ní ìtara àfa wa ni, kì í jẹ́ pé èyí ń ni àwa ń wá ìta àgbáyé wá sí kọ́hún yẹ bí báyà ká máa búyàn lágbáyé ní ta torí ẹ̀ wá.
Ẹ ṣeun bàbá.
Nǹkan míì tá a ní tá a fẹ́ ọ̀fà ayé tá a sì fẹ́ rán òun lèyí tá a rán lọ́wọ́ láti jó ní ìhùn.
Bẹ́ẹ̀ni, góòdì ń bẹ lọ́dọ̀ wa.
So ẹni tí ó bá ní nǹkan gidi tó fẹ́ ọ̀fà ayé yóò jà pé yóò jòkó tè ebú lásán. Gbogbo àwọn tẹ́lẹ̀ tó máa jòkó tè ebú lásán o, ẹjọ́ tí ìjà bá ti lọlẹ̀, àwọn náà máa wọlé ni.
Bẹ́ẹ̀ni, àdúgbò wọn mọ́.
Àwọn sísìn, àwọn ulama sísìn nù, ulama sísìn.
Bẹ́ẹ̀ni, àwọn àfáàsì.
Àwọn àfáàsìkò kan nù. Ọlọ́run má ṣe wá láfàásìkò kan. Ó jẹ́ á bá gbogbo nǹkan mu, ó sì jẹ́ á bá ayé mu.
Àmín.
So ó dàbí pé àlàyé tí mo ṣe yìí sì wá ó yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àbí?
Inú àwọn èèyàn.
Ẹ̀hẹ́n, ó sì kàfá káwọn ọmọ Markaz ká dákun torí Ọlọ́run, ká máa ṣe mọ̀rọ̀ ààtù anything tó bá ti jáde, torí kìí ṣe gbogbo ẹni wọ́n bá fèsì on behalf Markaz ní Markaz rán lé sí fọ́.
Ẹ̀hẹ́n, ẹ ṣeun, yíò náà tún nídìí yíyán.
Mọ bàbá Lágége sì ni mo tún sọ kan, ẹnìkan ó tiẹ̀ jáde, mo fẹ́ kẹ́nìkan jáde Kọ́sìm kọ́ wá sọ lẹ́nu ara rẹ̀ wípé bàbá Lágége ló rán mi pé kí n sọ̀rọ̀ báyìí.
Akramakumullah. Akramakumullah.
Kò sí ẹni tó lè sọ bẹ́ẹ̀.
Bí bàbá Lágége wá rán òun sí.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu bèmílì ilfam ni mo fi wí.
Sọ báyìí.
Èyí méjì àmọ́ wàyí, káàfáà kan jáde nínú àwa tá a lá ń dìfẹ́ǹdì Markaz, àbá ń dìfẹ́ǹdì bàbá Lágége. Ẹnìkan lè dìfẹ́ǹdì Markaz,
Masha Allah.
àbẹ́nìkan lè dìfẹ́ǹdì bàbá Lágége, ẹni tọ́lọ́ ti dìfẹ́ǹdì fún rẹ̀. Bàbá yẹ pàwọ́ là bá ń dìfẹ́ǹdì bàbá Lágége ni àìkán ti ṣe, torí nínú àwa tá a jọ ń dìfẹ́ǹdì wọn gan-an, àwọn míì ń bẹ tán mú páàsì lẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àjọ ń dìfẹ́ǹdì wọn ni, òun ní sì fi páàsì lẹ̀.
Mọ̀rìkàsí ni ó dà, ó lè máa pariwo bàbá Lágége ló bí òun.
Bẹ́ẹ̀ ni.
Alábòsí sì ni.
Alábòsí sì ni.
Mọ̀nàfìkì sì ni.
Mọ̀nàfìkì ni.
Ń ṣe ń gbàbọ̀
Ní sì ń gbàbọ̀dì, yóò tún máa ní àbọ̀dká bá a bá ṣe àjọ ń lọ nífa, àjọ ń lọ ogun nífa. Àwọn ní sàábẹ̀ kan bẹ tí wọ́n ń pè ní Hatib bùnà Abi Balta. Lọ́lẹ̀ wa Hatib bùnà Abi Balta, inú sàábẹ̀ ànábì ni Kọ́sìm. Ọba ànábì ló Madina dáadáa fa. Ọmọ Maka lòun náà, ọba ànábì ló Madina. Ń bẹ́nu àwa tá à ń tẹ̀lé bàbá Lágége. Ọ̀pọ̀lọpọ̀ ìbá ọ̀pọ̀lọpọ̀ ni mo mọ̀ tọ́ba ní kóńkálukú ọmọ ṣépè lórí social media, níbẹ̀ làṣírí ẹlòmíì òtù. Bàbá ní a máa ṣépè wípé tọ́ ọ bá dalẹ̀ bàbá Lágége rí njọ́ tó o ti ń bẹ àti tànà àti tòní báyìí ní káyè lórí wàláhì, èmi lẹ́nu ẹnu mi ò ṣírètì ni.
Púpọ̀.
Ìgbà wọn ní wàá balance.
Ṣáàwì tẹnutẹnu. Orí ẹlòmíì ṣe mòlúdì, wọ́n sì ń pè bàbá Lágége, ó sì ní ẹgbàá máìkì lọ́wọ́ ẹgbẹ́ fẹ́lòmíì.
Ẹgbẹ́ fẹ́ lómi. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ Ọlọ́run ti ń tú àṣírí wọn.
Jalla jalaluhu.
Bàbá náà sì mà wọ́n. Bàbá kan ń dákẹ́ ni. Àti ìbùnà àbí bàtà wọ́n jókòó tà ní báyìí ni ọjọ́ wọn wà ní.
Bá nàbí lò.
Ọba náà àbá náà lò dáadáa. Wọ́n jókòó tì. Wọ́n wá dijọ́ kan ní arábìnrin kan wá wá láti Maka. Arábìnrin wọn rò pọ̀ jẹ gbèsè, kò sówó lọ́wọ́ ẹ̀, nǹkan dàrú fún un. Ọwọ́ wà nábì wá, kèfèrí sì ni, kò gba Ìsìlámù. Ńgbà wà nábì wá Madina, àwọn ẹ̀rọ kò ń fẹ́ rí ọ̀gá ni. Wọ́n ní ọ̀gá, ok, wọ́n á mú ọ̀dọ̀ ọ̀gá, wọ́n wá jòkó. Ọ̀gá wa ní a so de ọ̀fẹ́ gba Ìsìlámù ni? Ó ní rárá, ọ̀run ọ̀gbà Ìsìlámù o. Ọ gba Ìsìlámù, kí ló wá bá wa? Ọ wá kó bùkátà rẹ̀ tó bá wa, ọ wá kó kalẹ̀. Ẹ wo ń sí Ọlọ́run, ẹ wọ̀ gáà, ẹ wọ̀ gáàrí. Kò torí pọ́jẹ́ kèfèrí kọ́ wa ní ẹlẹ́ Ọlọ́run ọgbà Ìsìlámù wa ló kó bùkátà wa. Ànábì ò ṣe bẹ́ẹ̀. Ó kó ànábì ni ó sì lọ́wọ́ gbà Ìsìlámù ní àwọn ìfẹ́ kí ló wá fẹ́? Òun nídìí owó báyìí ni, òun nídìí nǹkan wá ka gbogbo bùkátà tó ní, kọ́dà àwọn olóúnjẹ ńlẹ̀, àwọn òṣègbà. Ànábì wa ni, ànábì ní ẹfun lówó. Àwọn sàábé dáwó fún ẹni olóúnjẹ fún lóúnjẹ, wọ́n wá dì í fún. Wọ́n wá ní kí kíní kẹ́kẹ́ tó àǹkómi tó gùn wá, wọ́n wá ní kó gbẹ̀ sórí ẹ̀, ó kó sórí ẹ̀ ní wọ́n lọ. Ńgbà tí ń lọ Kọ́sìm ní àtìbùnà àbí bàtà, òun wá lọ lè rẹ́bù ẹ̀ lọ́nà kọ́nà níwájú, ó sì lè dúró de níwájú kalẹ̀. Ń yọ sí báyìí dóníyà lágbájá. Wọ́n ń pè ní Sára, Sára ni wọ́n ń pa arábìnrin náà. Sára ni wọ́n ń pè. Wọ́n ní ya Sára, wọ́n ní dúró kífì. Ọwọ́ dúró, ọwọ́ ń dákun torí Ọlọ́run tí mo fẹ́ rán torí lẹ́tà yìí, ẹ máa wo nǹkan o. Sàábì ànábì tájọ́ ń jòkó nípa.
Sàábì ànábì tó yẹ pé ànábì ò lè ṣe kọ́mọ̀dé ńjọ́ kan.
Subhana God.
Gbogbo orú wọn bẹ́ẹ̀ tán ń bẹ lára bàbá Lágége. Ọlọ́run wọlá àjọ wọn ń sunrun yín, yọ wọlá akéwù tí àdámà kọ yín, gbogbo yín àṣírí yín ò ní bò.
Allahumma àmín.
Ọwọ́lá àti májà sí tèmi náà bò.
Àmín bàbá torí àṣìṣe bí.
Ẹ àníkọ́ ọlọ́wọ́ tó àṣírí tèmi náà, ó tún ti gbogbo ọlọ́run ọjọ́ tó àṣírí gbogbo wa. Kí ni wọ́n á fẹ́ lò kọ́ sí?
Akramakumullah.
Òun ni pé ó wá fún lẹ́tà, ó wá ní tó bá ti dé Maka kó fún bàbá àwọn àtìyá wọn.
Allahu akbar.
Bàbá àti ìyá rẹ̀ mẹ́mẹ́ ní Maka, ó wá ní ó fún wọn. Ibi tá ànábì jòkólẹ̀, Ọlọ́run ti fi hàn ànábì, ó ti sí kásàfihàn fún pé sàábì rẹ̀ kan ti ó ti fẹ́ bẹ̀yìn bẹ́bọ̀ jẹ́ o. Ànábì wa ní kí àlè sẹ́yìn náà àlè ndé.
Ọkùnrin Ọlọ́run.
Zubairu bùnà Awam ndé, òun náà dìde. Tọ́láhà bùnà Ubaydillah ndé, òun náà dìde. Ó sá pè bí àwọn mẹ́rin, ó wá ní ẹ máa lé arábìnrin tó kú òye àyílẹ̀ kan, ẹ máa Átìbù ti fún ní kíní táwọn ti padà sí ìjòkó.
Allahu akbar.
Àyíṣẹ́ wo látẹ̀kẹ́ wọn, mo lè fún sáré ni wọ́n sọ jòkó.
La ilaha illallah.
Ànábì wa ní kí wọ́n tẹ̀lé obìnrin, wọ́n wá tẹ̀lé. Ńgbà wọ́n tẹ̀lé tí wọ́n lé, wọ́n kàn dá dúró ni, wọ́n wá dá dúró. Ànábì wa sọ fún wọn pé ẹ tú ẹrù rẹ̀, ntẹ́ ẹ bá bá lẹ́rù ẹ̀ tí ọ̀jẹ̀ ń tó mú kùn yà yìí.
Ẹ mú wá mi.
Ẹ wá yọ̀ǹda òun kọ́ máa lọ, ẹ má dáhùn padà wá o, fún wọn máa lọ ní tiẹ̀, ó ní tí mo fẹ́ lò. Ó ti yẹ bó ṣe di pé wọ́n bá rí inú tí ọba ti wá fẹ́ fún yín, ó ti yẹ báwọn, ẹ dààmú ẹ títí tẹ́ fi di nǹkan náà gbà lọ́wọ́ ẹ.
Ẹ̀rí gbà lọ́wọ́
Ọba dọ́dọ̀ rẹ̀, ìwà arábìnrin yìí, kí ní bẹ́ẹ̀ nú ẹrù ẹ? Oúnjẹ tẹ́ fún mi náà ní kò sí nǹkan kan. Ọyá tú, kò fẹ́ tú. Ní sẹ́yìn náà àlè bá yọ ìdà pé ẹ sọ eré ẹ̀ kalẹ̀, ẹ̀rú wa bà.
Àwọn sàábé táwọn gbọ́ nọ́sẹ̀sì.
Lọ́wọ́ tú nígbà tí ó tú, ó gbé fún Sayyidina Ali. Ali já lẹ́tà tálíkà ń Ali ọjà, Ali mú lẹ́tà wálé. Ẹ̀ bá àwọn sàábì ànábì àwọn òní já lẹ́yìn. Àwọn ọmọdé pé ọ̀gá ń tọ̀ níta bá nu ẹrù ẹ̀rí o, lẹ́tà rí. Ìwọ Ali wọ́n náà lọ́kà ọ̀yá ká kí ní bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Lọ́ba rí òníwánu lẹ́tà wípé min Hatib bun Abi Balta'a ila walidayhi.
Látọ̀dọ̀ ohun sáwọn òbí òun méjèèjì.
Táwọn òbí òun méjèèjì. Ọwọ́ ni inna Muhammada sallallahu alayhi wa sallam, Inna Rasulallah sallallahu alayhi, ó ní yuridu fataha Makkah wa yuridukum.
Allahu alaihi wasallam.
Anabi fẹ́ wá torí ń gbà wọn fatihu Makka múra ni. Anabi ti sẹ́ wọ́tọ̀ láìpẹ́ yà á di alọ Maka o, abẹ́ lọ sí Maka. Anabi ti sọ kalẹ̀, èyí wọn lọ́wọ́ á gbọ́. Ọwọ́lá anabi ń bọ̀ wá o, wa yuridukum, yóò sì wá bá yín jà ní o, fàkùsù hísìràkún. Ẹ pìpì àkàlẹ̀, ẹ wo nǹkan, ẹ pìpì ẹ̀ka, ẹ gẹ́sù ẹ di o.
La ilaha illallah.
Ẹ wo sàábé.
Lára ànábì.
Ara anabi nù. Inna rasula yuridukum, anabi ń bọ̀ wá Maka, yóò wọ Maka láìpẹ́ yìí. Kódà bí n ṣe ń wò wọ́n kò ní ju bí ọ̀tún làbíjọ́ mẹ́rin lọ láfi gbéra, kódà àti ń sẹ́ẹ̀tì kalẹ̀. Fàkúsù hìdìrákùn, ẹ gẹ́sù rẹ di o, ẹ pọ́n ọ̀bẹ, ẹ pọ́n ọ̀bẹ yín, àwọn ọfà yín, ẹ ṣe gbogbo ẹ̀ dáadáa. Ẹni wọ́n bá ti ṣe wèrè, ẹ dáàbò.
Nǹkan nàkànà lérí.
Sẹ́nígbà tá ànábì rí kinní wọn báyìí, ànábì ni ẹ́ Àti Dájọ́ lọ wá sí.
Sábẹ́ mi. Ọmọ kéwù mi. Ibi ló kìrí jí mẹ́ríkàsì ni.
Ebi ọ̀rọ̀ máa dúró tó ọmọ fàtẹ́gùn sí mi lẹ́yìn.
Ẹ bẹ́ẹ̀ ni ìwọ lọ gbé báàlù lọ́wọ́ báyìí.
Ọ̀, rárá rárá o, Dáúdà lẹ ẹ̀ ń tafa fún Dáúdà ẹ̀ ṣe báwọn o.
Wọn á tí kùlẹ̀ pé.
Á ti kú làwúwé o má tẹ̀ ẹ́ o tí wọ́n ń tafa lọ́dọ̀ Dáúdà.
Ibi tọ́kàn yín lọ ni.
Arábìnrin ìwọ ọba dákẹ́, ó ní anábì àbí wọ́n kọ́ òun kọ́.
Sallallahu alaihi wasallam.
Ẹ fèrè jì mí náà ni, ẹ ṣàánú mi náà ni, gbogbo tí n bá ṣe fún yín, ẹ ṣàyàáfì mi. Àṣírí ti túbà yìí náà. Àmọ́ tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ìfẹ́ kí nǹkan kún ṣe àwọn mọ̀lẹ́bí òun lòun fi ṣe bẹ́ẹ̀. Arábìnrin, ṣé gbogbo àwọn yòókù náà ní mọ̀lẹ́bí?
Bẹ́ẹ̀ni.
Ó mú páàsì ànábì kalẹ̀ nù ni.
Sallallahu alaihi wasallam.
Gbogbo orú ọmọ kéwú tí ń bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n yìí lábọ̀. Wọ́n bá dáa fún wọn láàárọ̀, tí wọ́n ń dáàbọ̀ lọ́sàn-án, táwọn èèyàn rò pé ń dáàbọ̀ lọ́sàn-án, alásàdì ò ní dáa.
Ìkẹ́ ẹ̀kẹ́ ìnẹni tó bá rí Monday kò ní rí Tuesday.
Bẹ́ẹ̀ni.
Bílẹ̀ Tuesday bá mọ́ bá láyé kò ní rí Wednesday.
Bó ti rí nù. Bó ti rí nù.
Irú àwọn bẹ́ẹ̀.
Irú àwọn bẹ́ẹ̀ Tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ lára bàbá Alágége, ẹ̀hẹ́n, tọ́lọ̀ ń bá tú àṣírí wọn lé wa lọ́wọ́, ó ti wọ́n dáná lọ́wọ́ wa.
lára. Ẹ̀sì àgbákò.
So bọ́rọ̀ ti rí nù, gbogbo mọ́ríkàsì kí a lọ lè àmọ́ ní àkíran, bàbá wa àgbà, bàbá wa ìmáàmù àgbà nílọrin, ọlọmọsà jẹ́ àrí wọn pé
Àmín.
Bàbá ìmáàmù àgbà ńlọrin,
Àdámọ̀ hayatahu.
Àwa òní wọn.
Allahu Akbar.
Munibu ni wọn.
Ó di méjì.
Halimu ni wọn.
Ó di mẹ́ta.
Wàláhì làásì bí wọ́n ti rí nu. Gbogbo ntọ́lọ̀ ń fi ròyìn àná Ibrahima ní ń bẹ lára bàbá wa Ìmáàmù àgbà nílọrin. Èmi wá ń béèrè báyìí, Kọ́sìm.
Akramakumullah.
Àwọn àfáà pọ̀ Ìlọrin, kó àfáà Ìlọrin, kó àfáà sínú púpọ̀.
Center of
Kò sínú ilé kan tó rí ńlọrin ntí Ìlọrin fi ju gbogbo òlu lọ́nu. Kò sí yàrá kan tó rí, ó kéré ọgbọ́dọ̀ bá àfáà 10 tó yanjú. Ọ̀ẹ́sẹ̀ wá bá àwọn àfáà kéékèèké láì máye.
Bẹ́ẹ̀ni, nílọrin.
Àmọ́ bá 10 tó bàtà mu.
Bẹ́ẹ̀ni.
Kò sí ojúlé ọ̀hún láyé, ẹ dákọ̀ ojúlé kan tẹ̀ ní bá àfáà bẹ́ẹ̀.
Kò sí nílọrin.
Ọlọ́run fi ṣàánú lọrin.
Alhamdulillah.
Àwọn àfáà wa pọ̀ ńlọrin, àwọn ìmáàmù pọ̀ ńlọrin, àwọn onímọ̀ pọ̀ ńlọrin, àwọn oníwàásí pọ̀ ńlọrin, kó wá pọ̀ bẹ́ẹ̀. Ẹ wá dákun torí Ọlọ́run.
Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Nǹkan tó lágbára jù táwọn àfáà máa ṣàfẹ́kù láyé òun ni àmánà.
Hey.
Ẹ bá ń sọ, ẹ bá ń wádìí ní gbogbo ohun tí ń jẹ́ lọrin àti kàràkàrà. Àfáà wo ló ní àmánà tó bàbá wa ìmáàmù àgbà ńlọrin?
Adama Allahu hayatahu wa hafizahu.
Ṣe àpé challenge kan tó lè mí náà challenge wọn, irú rẹ̀ wá dìjà ara tí mo sọ lẹ́ẹ̀kan náà nù. Challenge kan nù pé ká wá àfáà kan àbí ìmáàmù kan àbá aṣáájú ẹ̀sìn kan àbó onímọ̀ kan àbó oníwàásí kan Tó wá ní àmánà tó bàbá wa ìmáàmù àgbà nílọrin, bàbá Mawlana al-Imam ad-Doctor al-Imam al-Bashir OON, alfa onídà.
tó lámàánà. Onídà.
Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Èyí tí ì rí ẹni ọlọ́mọ wọn.
Bàbá lámàánà pọ̀.
Wọ́n gbé àmánà lánàá pẹ̀lú Sheikh Adam. Àwọn ni wọ́n máa rú tí Sheikh Adam dá sí lánàá nígbà táwọn ń bẹ tí wọn ò tí wọn tó tí àná ń bẹ lọ́wọ́ bàbá Sheikh Adam.
Masha Allah.
Sheikh Adam wá bá wọn wá kún wọn lọ́wọ́ láti pìpì fún òní yìí.
Masha Allah.
Tí bàbá fẹnu ara wọn sọ.
Wọ́n bá wọn palẹ̀ mọ́.
Wọ́n bá wọn palẹ̀ mọ́ òní.
Akramakumullah.
Bàbá ní gbogbo oore mi, oore wa tá a fi lo ayé wa tán, wọ́n ní Sheikh Adam dì báyìí, wọ́n sì gbélé àwọn lọ́wọ́.
Lódìdí.
Lódìdí.
Hikayatan min.
Ìka àyàtà mìíràn. Bàbá wa gbàgbé kinní wọn látàná. Wọ́n wá pé àmánà wọn lójú ayé Sheikh Adam. Sheikh Adam wá kú tán láti 30 ọdún ó di mẹ́ta. Wọ́n wá yẹ àmánà wọn lónìí lórí bàbá Alágége. Wọ́n wá rí bàbá Alágége tòní wípé bàbá àtàná ní rí kìí ṣe tòní.
Allahu akbar.
Bàbá mọ́mọ́ àgbà.
Àmánà kan.
Àmánà nù.
Hayyakumullah.
Wọ́n mú àmánà Mọ̀lánà Sheikh Adam lọ́wọ́.
Rahimahullah.
Irú àwọn báàní àwọn mọ àná, wọ́n mọ bó ti tó. Wọ́n wá fi àná òun mọ bóní ti tó. Èyí tẹ́ ẹ bá rí ní tí wọ́n á já sí wípé kówó kówó ní lù fáàyè bàbá wa Sheikh Adam lónìí, ọmọ bànà ti tó ni. Ẹnìkan ò ní mọ bànà ti tó kọfẹ́ kó ní ó bàjẹ́.
Allahu akbar.
Ọlọmọsá àjẹ́ àrí bàbá Lágége pẹ́.
Allahumma amin.
Gbogbo àwọn márùkásù náà, eléyìí ọmọ jẹ́ nàṣíà fún wa.
Wá sí rèé.
Wá àṣírí.
Kábùnra wọn sùúrù.
Ẹ̀hẹ́n, ẹjẹ́ ntọ́ba ti wá ní individual, ẹjẹ́ àhàtàkẹ́ ní individual.
Tó bá ti wá general.
Ntọ́ba ti wá generally, àhàtàkẹ́ generally.
Ọmọ bàbá Lágége ní sọ̀rọ̀.
Bó ti rí nù ni. So bí bàbá Mùdírù gan fúnra wọn bizat tí ẹ bá yẹ pé àwa tá a jọ máa kéwú tọ́já sí pé gbígbà ti dé táwọn ṣe kíni challenge kan mo ti mo tàdíyà kan mo sọ bá sí kí la ń pè sọ àlù kan mo jùlẹ̀ fún ti bàbá mọ́mọ́ àgbà. Ẹlẹ́ẹ̀kejì tí bàbá Alágége tòní, ká tún ju tiwọn náà lẹ̀. Ìjọ tí bàbá Mùdírù ti jẹ kàlí tán di wàlé khilafa Mọ̀lánà Sheikh Adam, tán di àlífà, tán jòkó lórí àga rẹ̀.
Tó ráwọn gẹ́gẹ́ làlífà.
So àtìgbà tán ti wá jòkó lórí àga ni tán yìí ti di Mùdírù tí wọ́n àdára ìdára tàlẹ̀ Markaz.
Hayyakumullah.
Títí wá dòní, ẹ wòye challenges, ẹ wòye èébú, ẹ wòye ọ̀rọ̀, ẹ wòye èpè. Ẹlòmíì kan ṣe pé kọ́dà àwọn àfáà míì tún lo àfọ̀ṣẹ, wọn tún fi ń ṣépè lẹ́wọ̀ Alágége.
Subhanallah.
Àwọn Ọlọ́run wa ń dá padà fún wọn, ayé wọn wá ń burú, wọn ń burú kú mùsùlùmí àìgbọ́n máa ń gbé wọn ń dàrú fún wọn sí fá tó fi já sí wípé ọmọ ẹlòmíì wá di ẹni tí ń ọfẹ àlọ́ ọ̀kan nínú àwọn tí wọ́n bú Mùdírù náà, àwọn ọmọ Mùdírù ẹ̀ ní dákú ẹni mo fọkọ yìí sàrà, wọ́n ní ọmọ rẹ̀ uss ń jò ní.
Ẹ̀ ń polúkúrú. Subhanallah.
Bẹ́ẹ̀ ni tí Mùdírù báyìí sọ òun náà kọjá de pé ẹ̀ka ẹ máa sọ nígbà tẹ pé ẹ̀yin nìkan lẹ nímà, ẹ̀yin nìkan ọ̀dọ́ yìí nìkan wúwà. Wọ́n ní ọmọ rẹ̀ tó bí wọ́n lọ uss.
Ó dà báwọn, ó dà báwọn.
Ń gbẹ̀sẹ̀ látàyè nù.
Wọ́n láwọn kan tó jókòó tì ní wọ́n hángì ọwọ́ ọmọ wọn, lọ́mọ ti gbé ẹ̀sẹ̀. Wọ́n ní àwọn tó máa hángì ọmọ ọmọ ṣe dáa, ẹ bá jẹ́ ọ gbà ní ẹ̀sẹ̀ lẹ́nu lọ́mọ tó bí ọmọ rẹ̀ ò ṣe ní ẹ̀sẹ̀ sí ọ. Ìbọn ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ ni wọ́n ń yọ̀ sùn tètè sí.
Masha Allah.
Ẹ wá bá ń sọ kọ́sìm.
Akramakumullah.
Èmi nísì Wọn wà lémi gẹ́gẹ́ mo ṣe dúró yìí.
Balágége. Atáyé ṣe.
Ẹ̀ tó bẹ̀ kí n wá jáde kí n wá sọ pé ẹ̀ búyàn rí.
Rárá.
Kọ́lá mi bá gbé àwọn èèyàn ní ah jákèmọ̀ mọ́ mọ́ jákèmọ̀ kọ́lá ìjọba ní ah jákèmọ̀ múlẹ̀, wọ́n ní kí n múlẹ̀ ni.
Ẹ ti parí ẹ̀, ẹlẹ́yìn náà ò ní sọ bẹ́ẹ̀.
Ẹ̀ ní sọ bẹ́ẹ̀, ẹ̀ lè sọ bẹ́ẹ̀ pé àyè búyàn rí ah dáadáa.
Àmọ́ wọ́n bú ilẹ̀.
Mo sọ wèsì ẹ̀ wọ́n náà fi ẹ̀ wọ́n sá búyàn náà nù, wọ́n bú wọn, wọ́n sá búyàn náà nù ni. Ìwọ náà sì lè sọ pé ò búyàn níwọ̀n tó ń wò mí èmi rẹ tá a jọ ń wúra wa.
Òun náà lè sọ bẹ́ẹ̀.
Ó ti bá wọn náà. Ẹ wá wo iye ẹ̀dá tó bú bàbá Lágége láyé. Tá a bá ka iye èèyàn ní ẹnì kọ̀ọ̀kan ẹnì kọ̀ọ̀kan, wáhìdá ń bá dà wáhìdí tó bú bàbá Lágége, á ti rí èèyàn tó 3,000.
Níkọ̀ọ̀kan. Wọ́n pọ̀ o, ó dà wọ́n fẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Tó state méjì.
Wọ́n tó state méjì tó bú bàbá Lágége náà. Wọ́n wá ìbéèrè tí wọ́n á béèrè ni pé ẹ dákun, ẹ bá ń wú ẹni, ẹ bá ń wá jáde, ẹ wá kílípù jáde ẹni tí bàbá Lágége bú rí.
Rí ever since tí wọ́n ti Sẹ́ni phone tí wọ́n ti bọ́ sẹ́rí Khalifa.
Wọ́n ti bẹ̀rẹ̀. Àbí ẹ adúrú nǹkan tí wọ́n ń ṣe yìí, ẹni tí bàbá bú rí, ẹ mú jáde káwò. Nígbà wọn á rí pé bàbá Mùdírù ò rí ẹnìkan bú wọn, àbí èbú yàn àbọ̀ tẹni tí ò bú èèyàn ara rẹ̀ gbé ara rẹ̀ báyìí rí lẹ́wà ló bú sàbí.
Ara possible.
Àbí èbú yàn, bàbá Mùdírù èbú yàn, wọn mọ òwò ètè ṣe, bàbá ọmọ ṣe kọ́dà ẹnu èyí tí bàbá ń ṣe òun gan wípé tí wọ́n bá fún wọn tí bàbá ó tún ní òkè èyí tí màá fi mí ní bu yín bọ̀ torí nǹkan tí mo wú yẹn màá kọ́ ẹ lẹ́kọ̀ọ́, mo tún tún wí. Bàbá ló ní kẹ́lìmà yẹn, slogan yẹn, àwọn ni mo tún tún sọ. Wọ́n á tún tún nǹkan yẹn sọ, iṣẹ́ tí wọ́n fi dá èbú padà fún wọn á tún tún sọ. Irú àwa yìí nìsín, àwọn èyí tún sọ lẹ́ẹ̀mejì mọ́. Bí n bá ti wí lẹ́ẹ̀kan tí ọba ti yí ọ, ọ̀fẹ́ dáa fún ọ nù.
Èrí rẹ̀ yí ló gbọ́.
Tọ́ a bẹ̀rẹ̀ fìtínà ni, a máa wá fa fìtínà lọ nígbà a wá fi mọ́ṣẹ́ àlàkalẹ̀, a máa wá fa fìtínà lọ. Báwa ti ń lò ń já sí pé babalágége tòníhun lídà làwọn gbogbo àyíbò sì ni wa.
Àwọn náà ti wá kó kíláàsì ẹ̀.
Àti mi rẹ ẹ Ọlọ́run tí ń sèmi náà di lídà bọ̀ wá díẹ̀ díẹ̀.
Àti kó kíláàsì ẹ̀. Ẹ masha Allah.
Àmọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bó sì ni wa.
Ẹ ti di bàbá. Ẹ ti kó kíláàsì.
À ń bàbá Lágége, wọ́n bí wọn lídà ni, wọ́n sì ń lo ayé lídà.
Masha Allah.
Wọ́n èbú àbẹ́ èbú yàn.
Rárá.
Kódà babalágége yìí, good example ni wọ́n. Bàbá ìmáàmù àgbà, good example ni wọ́n.
Alhamdulillah.
Ẹ̀yin náà mú yín wọn náà.
Masha Allah.
Bẹ́ẹ̀ ni kí gbogbo àwọn tá à ń jọmọ kí wọn náà káwa náà mú.
Masha Allah.
Bó ti sùnmùrà àti àdàbíyà àti màrìkàsí, ká mú ẹ̀kọ́ lára àwọn tí wọ́n jí àwọn àfa wa. Kọlọmọsá wọlá nẹbí Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó jẹ́ kára àwọn bàbá wa pẹ́.
Àmín.
So bí ntọ́ wa nù kí ọkàn wa ní fújìyà náà ni tá a bá wa tètè sọrú ọ̀rọ̀ yìí báyìí, ó ti wá àwọn nǹkan mìíràn bẹ́ẹ̀ tó yẹ kí ọkàn máa nígbà tẹ́nìkan bá àwọn tọ̀hún náà bá tún dìde pé ha àwọn bó kíní kan pé máa di wípé Markasi àti Sùmùrà wọ́n máa ta síra wọn lérí ọ̀rọ̀ individual.
Zùmọ̀rá wà.
Ẹ̀gbọ́n sọ pé èyọ individual a gbọ́dọ̀ máa ṣe mọ̀rọ̀ art. So Ọlọ́run ó ṣàánú fún wa. Subhana man la aiba fihi wala khata. Kí ló pé?
Ambassador of peace.
Ambassador of peace ni wá. Ẹ oyè òun náà tó káwa náà jẹ náà.
Àtẹ̀láwọ̀ kò lápá.
Lásán kọ́ ni irun yìí di funfun. Ẹlòmíín rò pé báyà mo ti ń tiẹ̀, ẹlòmíín rò pé báyà mo ti ń tiẹ̀.
Láàárọ̀ yìí, lásàlátù. Tẹ́ ń ṣe live lọ lásàlátù. Ẹnìkan gbogbo tẹ́ ẹ sọ kò bá òun. N tó béèrè ni pé ah, báwo ni irun yìí ṣe di white?
Báwo ló ṣe di white? Ẹ ìdínà náà pọ̀ ọ tó kí ọ jáde lójijì báwọn náà. Kò easy rárá, kò easy rárá. Gbogbo yẹn náà kó lè
Lẹ́yìn bá lu ọrùn ọwọ́.
Kò easy. Ntójú rí ẹnu ò lè sọ ni. Àmọ́tọ̀ torí ìfẹ́ àwọn àlùfáà wa.
Àmọ́ bí tẹ́ ẹ bá a dé yìí.
Àtàwọn tó wá dé yìí báyìí o, alhamdulillah, peace ló kù. Peace ló kù. Tí èyí bá já sí wípé ọba fẹ́ di wípé ọba fẹ́ di pé èèyàn fẹ́ gbé skọ́skọ́ wa, a wà lo slogan Taye Currency pé wèrè la fi wo wèrè.
Dìdìrín la fi ń wo dìdìrín.
Wèrè la fi wo wèrè. Ẹ oní Taye Currency nǹkan tó ní wèrè la fi wo wèrè. Àwọn èèyàn wá jáde, wọn kálukú wá ní ẹ̀ ó ti lè máa kọrin bẹ́ẹ̀ wájú president. Sẹ́yìn ọmọ wípé Taye Currency tó kọrin àbáyìí, Taye Currency tó kọrin pé wèrè la fi ń wo wèrè níbi tí ọba Olúbàdàn ti jẹ oyè ọba Níjọ́ wúyè tí wọ́n ń kọrin wèrè la fi ń wo wèrè níwájú president.
Jọ wúyé.
Ṣé àmọ̀ yẹn pé president gan ni Táyé Kọ́rẹ́sì ń bá wí ni wípé ibi ọwà yí wèrè la fi ṣe.
Òkè.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ọ̀rọ̀ ti di ó ti ọ̀rọ̀ kí sábẹ́ bẹ́.
Allahu Akbar.
Ibi èèyàn bá fẹ́ ga láyé, àbí kó ti wèrè bọ̀. Tọ́ra àwọn tí ọ̀fẹ́ ọ̀gá wèrè ni wọ́n. Ìwọ tó fẹ́ ga, àbí kú ọ̀nà ògbé wèrè díẹ̀, ìwọ yẹn ṣe wèrè àmọ́ wọ̀. Tọ́ bá débi tó ń lọ tán, tẹ́ fi wò, tẹ́ fi wọ́n wò, tó débi tó ń lọ tán, ọ̀ àbọ̀ wèrè lẹ̀, ọ̀ wèrè ọmọ wa ṣe wèrè tiẹ̀ lọ. Ètò wọn wèrè lábí ṣe àbí wo wèrè nu. Ṣé gbogbo àwọn eléyìí wa nísìnyí wọn máa fi wèrè wó fún wa? Bẹ́ẹ̀ nìkan bá lóun ya wèrè kan Nàìjíríà nísìnyí àbá, wọ́n lọ jù síbì kan ni wọ́n fi wèrè wo wèrè rẹ̀ nù ni.
Ẹ sọ bẹ́ẹ̀ wá sí pé ìjé èèyàn ó lágbára ní ò bá ní skọ́skọ́ díẹ̀.
Àwọn náà máa lo Àfikún ní díẹ̀ díẹ̀.
Èyí gbọ́ pẹ̀lú ìjé yẹn.
Ah, pàápàá jùlọ nílùú táwa tún wà yìí, gbogbo bí ló ti lè já àfà tọ́ máa ṣe àmọ́ ńlọrin yìí, ọ̀pọ̀ já àfà ńlọrin, ọwà wọ agbádá, ọwọ́ kìíní àbọ̀ jáde pé àfà lèmi náà ńlọrin. Ah, àfikún ọ̀rá ti díẹ̀ bọ̀ torí bó ti bọ̀ wọ́n wà tọ́. Ẹnìkan náà kọ̀ wá gbọ́n kẹsẹ́ pé bẹ́ẹ̀ yọ sọ̀rọ̀, wọ́n bá ń kọ́ fi lọ́wọ́, wọ́n bá kọ́ sí báyìí, tọ́ wá sí báyìí, wọ́n ní a Wọ́n ní sọ̀rọ̀, wọ́n ní a eléyìí tutù díẹ̀.
Èmi ò ní sọ̀rọ̀.
Àmọ́ first time, first come first chance, tọ́ bá ṣe báyìí, wọ́n náà ṣe báyìí. Ẹ pé ẹran tí wọ́n bá fẹ́ gbá, àwọn ẹran sáré jà báwọn. Tọ́ bá ṣe bẹ́ẹ̀, tọ́ bá rí pé tọ̀ wọ́n sọ̀rọ̀ tóun kàn jẹun lọ lọ́kàn dáàbò lè gbà. Àmọ́ tọ́ bá ṣe tóun náà tó tẹ́ wáyé sí orí àwọn méjì wọ́n àjọ tàdí, wọ́n bá tàdí, wọ́n wá gbà, wọ́n bá nà tó tẹ́ra wọn lọ́rùn dáadáa, wọ́n ẹ̀sẹ̀ wá kíra wọn pé wọ́n náà ó tíráì ẹ̀ rí pé lẹ́yìn wọn níjà mọ́.
Bẹ́ẹ̀ bá lẹ̀kúta wá ìwọ lẹ́sílẹ̀ ga wọn. Kò nílẹ̀ mímọ́.
Láàfin mọ̀ wípé Bó ti rí nù.
Wèrè láfi wo wèrè.
Ọlọ́run ò ní dààmú wa. Àwọn ọgbẹ́ ẹ̀jẹ̀ máa Ọlọ́run ó ṣàánú yín jù báyìí lọ. Alibarika ọlá Anabi wa Muhammad. Ọlọ́run ò ní fi ilẹ̀, kò ní dójú àdúrà tì í. Yọ gbàdúrà gbogbo wa. Ọlọ́run ò ní jí ó bàjẹ́. Gbogbo ń tẹ́ gbé lọ́wọ́ ò ní bàjẹ́. Ntí kó wa náà gbé lọ́wọ́ ò ní bàjẹ́. Àyọ̀nkálukú ò ní bàjẹ́. Gbogbo ilé kéwu kó wa, Ọlọ́run ò ní jí ó bàjẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run ẹni ilé kéwu kó wọ̀ ní tú, jàmáà náà ò ní tú. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run dáadáa lọ́lọ́run ó jẹ́ àmà rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, Ọlọ́run ó foore fún yín, yóò fa ẹ̀yin náà lóore lọ́wọ́. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.